Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kan ni ṣé ń wá wò máa wá wò, ìwọ ló pa, ìwọ ló jẹ ìgbẹ́yìn dọ́gba, ọmọ pàǹtù tí ń jẹ síbí tẹ̀lé mi ká lọ. Daddy ló wà nù ọgbà ṣẹlẹ́yìn gbogbo adélé speaker, ẹ̀yìn ọgbà lẹ́wà olórí ibu nìyẹn. Ẹ̀ mọ ohun tó ń lọ, ẹ̀ mọ bó ṣe ń lọ. Daddy ló wà nù ọgbà náà. Ish, daddy ló wà nù ọgbà náà. Daddy ló wà nù ọgbà náà. Daddy, kí lẹ sọ? Ẹ̀yin àti mummy tẹ́ ti ń ṣe family meeting. Yeah. So ẹ jẹ́ kí orí yín pé ẹ yé lọ daddy ní fún gbogbo ẹ̀yin ọmọkọ́mọ tẹ́ ẹ fẹ́ ní respect fún ọkọ mummy.
We cannot sleep. I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá.
Nǹkan tí mo sọ, máa gbọ́. I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say what?
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá.
Nǹkan tí mo sọ, máa gbọ́.
You say what?
Mi ò tí ì bá Dorcas, mi ò tí ì meet Dorcas rí.
You say what?
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say what?
Hello?
You say?
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say?
Hello?
Tẹ́ sọ lánàá.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say what?
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Sórí yín ò burú.
I have not met Dorcas before.
Ẹ̀yin adélé speaker, sórí yín ò burú. Ẹ fi respect sórí orúkọ daddy. Mummy yín lẹ̀ ń gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn. Wọ́n fẹ́ gbòòrò mọ́dìyẹ ẹ̀gbọ́n lọ́wọ́ kú. Ó nírọ́ o, wọ́n ní kó jẹ́ kóun lọ rẹ àkìtàn lọ jẹ. Ó ní yes, I am with my aleya. Mummy yín ohun ẹ̀lẹ́gbọ̀n yẹn. So ẹ jẹ́ kí orí yín pé, ẹ jẹ́ kí orí yín ṣe kí ni, kó orí yín kó pé. Ẹ put some respect on daddy's name. Tí daddy bá ní kẹ́ ẹ dáwó sínú àpò ti tòun, personal account, ó deserve ẹ̀. Iṣẹ́ ló ṣe. Kéèyàn tó fa ikùn sókè, kéèyàn tó ya itan lẹ́yọ kọ̀ọ̀kan kó ya sí méjì, kéèyàn wá dáná sáàrin ẹsẹ̀ méjì yẹn, ah ah, iṣẹ́ burúkú ni. Akọ iṣẹ́ pàápàá. Ó tẹ̀kẹ́ ẹni tó bá máa ń jẹ fùfú fùfú, ẹni tó like fùfú dáadáa láti jẹ iṣẹ́ mummy. Bẹ́ẹ̀ ni, torí iṣẹ́ téèyàn máa ń fi tí wọ́n máa ń tó máa ń ṣáná wọlé ni, ojú lásán ò ṣe ṣe wèrè. So ẹ jẹ́ kí daddy kéré gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe ní láti 2022 December. Ẹ jẹ́ kí wọ́n kéré ní ìtí mummy wà níbi tí ó wà yẹn. Ẹ jẹ́ kí daddy gbé account wọn sílẹ̀, ẹ dáwó sí i. Mummy náà ló ń ṣe kíni, ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún wọn gbọ́.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say?
Hello? I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say what?
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas. I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
You say?
Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
You say gíní?
I have not met Dorcas before.
Lánàá.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Kájíkó.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Kí ló wí, my dear?
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá.
I'm still the same.
Ẹ̀yin náà lè tún wá ń complain now.
I am not complaining. I said we cannot sleep in the same house.
That is nǹkan tẹ́ sọ lánàá nìyẹn. Nǹkan tẹ́ sọ lánàá nìyẹn.
Hello?
Tẹ́ sọ lánàá.
I have not met Dorcas before.
Lánàá. Lánàá.
Tí mo sọ, máa gbọ́.
Tẹ́ sọ nìyẹn lánàá.
Mi ò tí ì meet Dorcas rí tẹ́lẹ̀. Mi ò dẹ̀ tí ì meet ìwọ náà rí tẹ́lẹ̀.
First time gbogbo wa.
Exactly. And then mo fẹ́ meet Dorcas kí lè mọ̀ kí ni nǹkan tá a fẹ́ ṣe. What èèyàn wo ló like nínú àwọn méjèèjì? Ibi tó bá like ibẹ̀ lèmi máa fi sí. Do you understand? No, yẹyin lẹ understand me because mo ń sọ fún Dorcas pé I am not saying that Alujo should not come here. I'm just saying we cannot sleep on the same bed for now. You can come, you can go.
No, it's not going to be going.
Ṣe gbọ́?
You've been sleeping on the same bed, so that will continue.
If it's gonna continue, and I said it's okay.
It's okay.
I will go home and I will be coming back. I swear to God, I have no problem with that.
Màá lọ fún yín. With that.
And I said it to you in my message.
Àǹtí mo pé ẹ̀yin náà fẹ́ lọ ṣe kí á tẹ̀ka okó àtòbò tá a rán yín ṣẹ́, tá a rán yín ṣẹ́ ń tó yẹ kẹ́ ẹ fi síwájú lẹ fi kẹ́yìn ẹ́. Ńgbà tẹ́ ẹ ní kí ọkọ mọ́mì mọ̀ lọ, ṣé kí wọ́n máa ju okó sí mọ́mì láti gbèrígbè wá sí Radisson Blu ni? Ó nírọ̀ o, it's not going to be going. Kàkà bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́ ń lọ tẹ̀yìn tẹ̀yìn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, ẹ̀yin lẹ mọ̀ lọ fún wa. Na you go go for us. Ẹ̀yin lẹ máa fi kólẹ̀, ẹ̀yin lẹ máa fi kólẹ̀ fún wa. Ẹ fi kólẹ̀ àbẹ́ fi kólẹ̀? Ẹ fi kólẹ̀ náà. Ẹ̀yin lẹ padà fi kólẹ̀. Sister mo pé ẹ̀yin lẹ fi kólẹ̀ fáwọn mọ́mí àti daddy. Ẹ ṣe kí ni? Ẹ kó nylon bag yín, ló bá di lẹ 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 lẹ. Ẹ tí ẹ dúró kó gbogbo ẹ̀ gan, ẹ fi kólẹ̀.
Message. I said, "Dorcas, I have no problem with that."
Èmi àti ẹ̀fọ́ kan ara wa lánàá.
Ṣé ẹ gbọ́?
Ó máa pẹ́ maybe I'm hungry.
It's not because of that. We cannot sleep on the same bed together. Why? Because I wanted to let something stand.
Stand.
And ìjà àlùjọ náà ni mo jà pé so that we will know our stand. I don't want you to just be hanging in there with somebody and you don't know where you stand, Dorcas.
Nǹkan tí mi sọ ṣe lọ́rọ̀ tẹ́ wá ń sọ yẹn kò wá ń ṣe, kò wá ń ṣe.
No.
That should be a discussion between myself and himself. Sister Mopeni, I want you to know who you want to use. Is it Baba Atutu Poyoyo you want to use or Daddy wa ní Rigbe community? Ó dẹ̀ sọ, mọ́mì yín dáhùn, ẹ má gbé etí yín ò, etí yín di o. Ẹ lọ èyí tẹ́tí bá ń dùn ní gbogbo ẹ̀yin adélé, ẹ lọ yọ etí, ẹ lọ fọ etí yín. Sister Mopé ní pé I want something to stand. You get what I'm saying? Mo fẹ́ kó mú kan nínú àwọn tá à ń sọ yìí. Mọ́mì yín dẹ̀ dáhùn lábẹ́lẹ̀. Ó ní that should be a discussion between myself and himself. Kí Sister Mopé má ṣe kó má joyè caretaker. Kí Sister Mopé má jẹ oyè caretaker, kó má ṣe caretaker okó àti òbò. That will be a discussion between myself and himself. So tẹ́ ẹ bá gbọ́ tí daddy yìí sọ yìí pé ẹni tó wà nínú ọgbà ó yàtọ̀ sẹ́ni tó wà lẹ́yìn ọgbà, ohun tí wọ́n mìíràn lílé inú ọgbà gangan ni daddy yín ń gbé. Daddy yín ti wọlé kanlẹ̀. Bọ̀dé Thomas, wọ́n mọ bó ṣe ń lọ. Tẹ́ ẹ bá fún wọn ní pépà ń sìn pé ó yá, draw mummy, daddy yín máa ya mummy láì wo fọ́tò. So ẹ má jiyàn, ẹ lọ dá owó síbi tí daddy yín bá gbé account ẹ̀ sílẹ̀, torí mummy ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́.
You've been sleeping on the same bed, so that will continue.
If it's gonna continue, and I said it's okay.
It's okay.
I will go home and I will be coming back.
I swear to God, I have no problem with that. And I said it to you in my message. I said, "Dorcas, I have no problem with that."
Èmi àti ẹ̀ fọwọ́ kanra wa lánàá.
Ṣé a fọwọ́ kanra wa lánàá?
It's not because of that. We cannot sleep on the same bed together.
I'm not hungry for sex.
Why? Because I wanted to let something stand. And ìjà àlùjọ náà ni mo jà pé so that we will know our stand. I don't want you to just be hanging in there with somebody and you don't know where you stand, Dorcas.
Kí n Where you stand?
Tí mi sọ ṣe lọ́rọ̀ tó wá ń sọ yẹn kò wá ń ṣe kò wá ń ṣe.
No, I'm in the picture right from the time, I love.
Kò wá ń ṣe.
My dear, I am in the picture. And that's why I sat down with you and I spoke to you about Nas. I said, "Dorcas." No, mi so ìgbà la fẹ́ mọ́ra wa.
Ẹni sùúrù ẹ bá tẹ̀jẹ́.
Mi ò ṣe nǹkan tó bá mo act bí ẹ̀gbọ́n láàrin ẹ̀yin méjèèjì.
Ṣẹ́ni ẹ máa gbọ́ ṣẹ́ni kò tó ṣe.
If I never hated Alujo and I see mi ò sálànà.
Àsìkò tẹ ṣe òun ni o.
Mi ò dáa pé ẹ fọmọ yìí lára balẹ̀, ẹ jẹ́ ń ṣe kó náà bo.
But this is No.
Ẹ jẹ́ kí gbogbo wa ká tẹ̀ mú ara wa ká wá jọ wá kóra wa.
Ṣáà tí ilé mọ̀ wá ara wa tó àtijọ́ wà.
Àti
Ìwọ ló fẹ́ lọ́lé. Mo dẹ̀ ní òkè Àlùjọ, go home. Èmi á lè ní time. Nítorí tó lọ́lé lèmi pẹ̀lú Dorcas ní a discussion together and it doesn't have to be your business. Any business, any discussion tó máa ní pẹ̀lú ìwọ, kò ń ṣe business Dorcas. Any business, any discussion tó máa ní pẹ̀lú Dorcas, kò ń ṣe business títí ẹ. And nǹkan tí mo sọ fún ẹ, kò ń ṣe nǹkan tó bad, Àlùjọ. I've never said anything bad.
Nǹkan tẹ̀mí sọ ni kò ṣe rí ìgbà yìí gbé ọ̀rọ̀ yẹn ó ti ń jọ ó ti mú ìfura.
No, kò sí ìfura kankan bẹ́ẹ̀.
Ẹni plan èmi.
At all.
Báyìí ní boyfriend mi lè fún Dorcas mi ò kí ẹ. Kò jẹ́ pé ẹni tí lè fẹ́ fún.
At all.
Ṣé ẹ ti gbọ́ o? So you know, just so you guys know, I just want to refresh your medulla oblongata. Stop disrespecting your daddy. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ọkọ mummy ni. Èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Whether you like it or not, ọkọ mummy òun ni. Èèyàn ò dẹ̀ kí ń ṣe kí ni, èèyàn kì í small nídìí nǹkan ẹ̀. So ẹ fi respect sí orúkọ daddy so that mummy lè máa gbádùn lọ. Oh, jiggy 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 jiggy. What a golden VN. Àwọn VN tí wọ́n rí change nìyẹn. Yeah, what a golden VN. Everlasting. Very, very everlasting. Wọ́n try láti change the narrative yẹn, kò work. Kò ṣiṣẹ́. FBI, mo pé iṣẹ́ lẹ ṣe mà, iṣẹ́ lẹ ṣe mummy. Ah! FBI, mo gbé fún yín. Ah! Tí wọ́n bá mọ̀ pé iná dúró nǹkan báyìí, wọn ò ní fọrùn bẹ́ sí yín. Kí ló lè tó yìí? Eléyìí bí ìgbà téèyàn múyàn lọ́rùn ọwọ́ bí tó ti ń yọ ọbẹ̀ nínú ẹran nínú pot ni. Wọ́n try láti change ẹ̀, kò lọ. As long as this VN is here, you cannot change the narrative. So ẹ má rò pé bóyá daddy yín ó luko, ẹ̀yin Oko Nation, ẹ gbà bẹ́ẹ̀. Hello, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ má rò pé daddy yín ó luko, daddy yín ò wọ́ ti mummy yín. Irọ́, ó ti ṣiṣẹ́ tẹ́yìn ò tí ì ṣe. Daddy yín ti ṣe kí ni? Wọ́n ti ṣe. So tí daddy bá ti sọ̀rọ̀, ẹ má ṣe kí ni, ẹ má jiyàn. Ṣara àwọn tó fẹ́ pè wọlé jàre, mo ní sáré wá bá yín ṣeré ni. 54 minutes on. Ṣara ẹni tó fẹ́ bá wa dá sọ̀rọ̀ tá a sọ yìí, ẹ pè wọlé kẹ́ ẹ dá sí. Ẹ bá wa dá sí, ẹ bá wa gbóhùn sókè, ẹ bá wa sọ fáwọn Oko Nation kí wọ́n ṣe kí ni, kí wọ́n respect daddy, kí wọ́n fi respect sí orúkọ daddy wọn. Èèyàn ń kéré nídìí nǹkan ẹ̀. Èèyàn ń kéré nídìí nǹkan ẹ̀. Ó ti lá píópíó.
Wọ́n ti lá píopío mọ́ mi. Oh, jigbi jigbi jigbi. Wọ́n ti lá píopío mọ́ mi. What a day. Ah, wọ́n try láti ṣéǹjì ẹ̀. Irọ́ ni. Irọ́ ni. Hello.
Hello.
Hello, Daddy.
Hello.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Àwọn náà fi gbẹ́ni sí ṣúgà ní lágbẹ́ni sí microphone láti pé ká ń kọ́dà. Ó ní sórí gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣàbúrú tó dẹ̀ ṣe wà tí ó gbójú lórí Facebook. So gbélé yìí máa kọ́gbọ́n ọlọ́gbọ́n báyìí. Because ọmọdé wọn gbúrò kó ń bójú wẹ̀yìn. Ṣáà ti rí pé òjò kọ́ báyìí lórúkọ ìbánu.
Rárá o.
Wọ́n dẹ̀ lẹ̀ lúlù wọn tó wọ́n fojú báyìí oríta ló rọ̀lẹ́.
Orí ara wọn ni o.
Orí wọn náà ní
Bẹ́ẹ̀ni.
Náà fi pé adìẹ wọn tó gbà lókun ìjọ sí.
Ara orúkun ara òrà di.
Sára adìẹ báyìí.
Kò rọ o.
Láti ní fisherman daddy, goat daddy. Àtàwọn fish mother, àwọn goat mother, àwọn devilish mother, wọn tó ń finance wọn. Where are they now?
Kò sí.
Láfi ní tó bá ti yá, wọn kálukú ń lò wọ́n sì máa kó síta. Gbogbo tí wọ́n ń kó fà lábẹ́lẹ̀, owó èpè, owó bàǹjẹ́ tí wọ́n ná, gbogbo ẹ̀ máa bọ́ síta because we are talking of a life. Ká bá tiẹ̀ sọ̀rọ̀ pé bákan bákan, ọmọ tó kú kì í ṣẹ̀já, even bẹ́ẹ̀rẹ̀ yẹn bá kú gan èèyàn á fìlè. Bájẹ́ yẹn bá kú gan èèyàn á fìlè bẹ́ẹ̀ tí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, if you don't curb all this now, wọ́n ní tẹ́lẹ̀ bá ní sí adìẹ wá fọ́ ní lẹ́yìn pé à ń fọ́ lẹ́yìn. Wọ́n ń padìyẹ gan ni sókò nílé ìyẹn ní burúkú mi wọn. Láyé ìjọ nípa adìẹ dà mí lóògùn ní máa fọ́ lẹ́yìn. Ayé yìí sìn, wọ́n máa padìyẹ àtẹ̀yìn lẹ́fìtì sókò tún ní yí ẹ̀ burúkú mọ́. Òótọ́ yẹn ní because ọmọ mi máa ní tẹlifíṣàn, á ní radio station, á ní everything, ìyá ẹ̀gbà báyìí. It's true, gbogbo kálukú ní àwọn òbí tó wà lórí kí ní kó máa kọ́gbọ́n. Níta máa ń jẹ lọ́kọ́ ni kẹ́ máa wò. This lady have damaged a lot of people's life, many people's reputation. Are you going to talk of from to what? Are you going to talk of many people? People like Abike gan herself. Èmi gan fúnra mi, ta ló ra ticket bàbá ọmọ wá sílùú yìí? Nígbà tó ní case wọn báyìí, is he living in Ireland?
Ó dẹ̀ dá wàhálà lẹ́yìn náà lọ́hùn.
Who bought the ticket for her to come and cause a trouble here?
Tó yẹ pé wàhálà yẹn sì wà nílẹ̀
She's a complete troublemaker. She's complete troublemaker. Àwọn tó bá dé ìránṣẹ́ tó òru yẹn kọ́ ló máa wò ní Kùjẹ́ prison.
Irọ́, Continental Hotel ni o.
Àwọn náà mo lè dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ pé wọ́n àpájájẹ fún mi. Ọ̀rọ̀ tó yí, wọ́n kàn á bẹ́ gbé yẹn pátá. Wọ́n ní ọ̀pọ̀rọ̀ kágbọ̀n. Afẹ́fẹ́ lásán báyìí ló ń fẹ́ lọ. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Àwọn onílẹ́jọ́ o, àní rí wàhálà o.
Àmín.
Ṣùgbọ́n this time we need to support ourselves, not AJT. This is the time we need to support ourselves as a Yorùbá. Tá a fẹ́ jáde jàtẹ́ràdá lórí ètò wa mọ́. Òǹkálùkù tọrọ kọ́bọ̀ ká fi bá àwọn olóburúkú devilish mother yìí, àwọn godfather wọn tó yẹ kó yẹ ká bá wọn wí. Àwọn olówó tó wọn o, ṣùgbọ́n tí kéèké tá a bá ti ní ẹjọ́, ẹ jẹ́ ká support
ara wa.
Àkáǹtì àti UBA, ká jẹ́ support àwọn GoFundMe yìí. Kò sí kankan tó kálukú wọn lè ṣe o. Ẹ wò mí, ṣé ibi tí gbanigba, ibi tí panipani tí wọ́n wà, ó ní Gbanigbani àwa tàwa wà.
Bẹ́ẹ̀ ni, gbanigbani wà. Bẹ́ẹ̀ ni.
So wọn ọ̀dẹ̀ lágbára tó wa, òótọ́ làá dẹ̀ ń sọ.
Àfirọ́kùn gbogbo ẹ̀yin ìyá, bàbá, gbogbo ẹ̀yin wá sátẹ̀ ń gbẹ́tò yìí, ẹ jọ, ó ti yé yín, ẹ bá a support, torí pé gbogbo nǹkan kọ́ láyé afẹ́ ṣe, owó la máa ná. Gbà táwọn náwó Radisson Blu, báyà tiẹ̀ lọ Radisson Blu, káwa náwó tí òfin ní jẹ wájú wájú jẹ́ ti gbẹ́jọ ọ̀rọ̀ kálukú àtayọ̀ máa gbé tiẹ̀ lọ.
Yes, sir.
Ọ̀sẹ̀ ìyájọ́ ṣàyọ̀ fún kálukú àgbàlagbà ọlọ́ọ̀ gbogbo.
Àmín.
Ọ̀sẹ̀ tó lẹ́yìn báyìí náà, ìdùnnú àtayọ̀ ló máa jẹ́ fún kálukú.
Àmín.
Lójúgbọ́.
Yes, sir.
Bye bye.
Bye, sir.
Bye.
Hello. Yes, ma.
Hello.
Hello, hello.
Ẹ káàárọ̀, straight from the heart.
Ẹ káàárọ̀.
Ẹ wo, ó kàn máa ń pa mí lẹ́rìn ni, because mo ṣe ní ń pa mí lẹ́rìn ni pé nígbà tọkọ ẹ̀ máa sọ pé kọ́ má fi pawó. Ìgbà tó ń máa ṣe ẹyin gbàkùnù bí nǹkan burúkú sórí social media tó ń fi ayé àwọn èèyàn pawó gbà yẹn, táwọn ń gbádùn owó yẹn, wọn ò pé padà pé má ṣe bẹ́ẹ̀. Ah, ó kàn ó mo kàn rẹ́ nígbà tí mo ń gbọ́ kínní ọkọ ẹ̀ ń sìn yìí ni, because ilé ayé yìí, and daddy tó pè tán ní wọ́n ní agbára, Ọlọ́run ló ní agbára. Wọn ò ní Ọlọ́run ló ní agbára. Wọn mi ò believe pé wọ́n ní. Tí wọ́n bá ní agbára yẹn, kò ní débi tí tó pé Ọlọ́run ó ti fi sílẹ̀ kó tẹ̀fẹ̀ ọyún ẹ̀. Òun ò ní ìbẹ̀rù, kò dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wá ṣọ́ ẹ̀ ni. Tí ó bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́pọ̀, kò ní dán gbogbo ohun tó dánwò fún gbogbo àwọn èèyàn tó máa ní àfi tó bá wọlé. Ó bẹ̀rù pé kán kú, ó kí àtọ́ bá kú, ó kí àtọ́ bá kú. Ìwọ gan ọ wá ń kàánú ẹ pé ó dúdú, òjò kò bá àjòjù bẹ́ẹ̀ lọ. Ṣé ó ní òbí? Tí ó bá ní òbí, ṣe bóun pẹ̀lú àwọn òbí ẹ̀ ń gbádùn nígbà tó ń bá tèèyàn jẹ́? Ó ń fi owó olówó, ó ń fi irinṣẹ́ èṣù ni wọ́n. Kóòtù bàbá ìyá courtroom kan lè máa pè, àbí ìyá kìíní kan lè máa pè?
Control room.
Ìyá control room, òun ni irinṣẹ́ èṣù. Ìyá control room, ìyá control room ò ṣe ní kálákàrá wá kó wá máa jẹ́ṣẹ́ tó ń jẹ́.
Ó yà mí lẹ́nu.
Ìyá control room ò ṣe pa àwọn kan tó ń fún lówó bẹ́ẹ̀ yẹn náà kó wá máa jẹ́ṣẹ́. Wọ́n ti mọrú ẹ̀dá tó jẹ́ ló ṣe ní eléyìí á wúlò fóun.
Á wúlò.
Á wúlò fóun. Òun ni ìyá kan torí aláǹkárá wà bẹ́ẹ̀ náà, ó ń jẹ́ ó jókòó síbẹ̀, ń gbádùn owó ìyá control room náà. Òun ò ṣe ní pé kóun jẹ́ kó jẹ́ṣẹ́ yẹn fún un. Ẹni tó tún wá fẹ́ lò torí pé lè yóò ṣe é lò sí màmá ìyẹn ya yẹrí, ọlọ́mọdé kọ́ bá tòun jẹ́.
Mi ò kó ń bọ̀ ni ìyẹn ya fi ṣe ọmọ lọ́wọ́.
Ìyẹn ti mọ̀, ó ti mọ irú ẹ̀dá tó jẹ́, ó ti mọ irú èṣù tó jẹ́, ó ti mọ irú pé wọ́n ti ba àwọn tiẹ̀ ti ba tẹ́lẹ̀ jẹ́, jẹ́ kóun kú bá tiẹ̀ jẹ́ tán ló ṣe pòun pé irinṣẹ́ èṣù ni wọ́n máa lò wọ̀. Ìyá tó dẹ̀ bí òun náà gbádùn owó ń gbà yẹn, kí ló ń sáré kiri fún sìn?
Ó yà mí lẹ́nu.
Ó ń gbádùn owó, wọ́n ń gbádùn owó olówó. Ó ní wọ́n ní ọjọ́ kan ní tó ní òun ọjọ́ àbí báwo ló ṣe ọjọ́ gbogbo tó ní òun, ọjọ́ kan tó lè. Kò sí kó má ṣe nǹkan àṣepamọ́ ló wà, àṣegbé òsì. Ó ti ń ṣe tipẹ́ o, ẹni tó ju ẹ lọ, o mọ ní kó mà fún mi ibi tí o ní àfi tó bá kú. O gbé babaláwo, o lọ gbé ìyàwó boyfriend yẹn, o lọ gbé wá sórí kinní ẹ, ìyàwó ẹkọ tẹ́ni ẹ fẹ́ fẹ́, o gbé wá sórí kinní ẹ, ó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti Amẹ́ríkà. O ní àfi tí yẹn bá kú. Ẹni tí ẹ wá ń gbèjà, ẹni tẹ́ ń ìyá gànbẹ àbíyàwó gànbẹ ló ń pè ọmọ tẹ́ ń gbèjà, òun gan ẹ̀dẹ̀rẹ̀ ó lójo, kò lè wá sí Nàìjà. Nígbà tí Ọlọ́run wá máa mú wọ, òun ṣeré wá sí Nàìjà, ó ní kò sẹ́ni tó lè mú ẹ. Ìyá control room kẹ̀dẹ̀rẹ̀ ó wà ibi tó jókòó tí ò lè dìde, tí ò rẹ́ni tó rí ibi tó wà. Ọlọ́run wá mú ẹ, orí àwọn gbogbo àwọn tó ti ṣẹ̀, ó wá mú ẹ. Ó wá ó torí pé wọ́n sọ pé wàá rìn, gbogbo ẹ̀dá tó bá wà láyé tó bá ń ṣèkà, wàá wá, Ọlọ́run á jẹ́ kó rìn ní bèbè ikú. Lọ́lọ́run fi mú wá sí Nàìjà tó fi wá ṣe yẹn, torí pé tó bá ní ìyá rẹ̀, ìyá tó jẹ́ ire, ìyá tó jẹ́ pé kì í ṣe ìyá burúkú, Kò ní jẹ́ kó máa ṣe gbogbo ohun tó ń ṣe yẹn láyè tó máa bá ti yàn jẹ. Ó jókòó sórí ọ̀rọ̀ Lizzy, ó ní gbogbo Yorùbá ẹ̀yà ni tó gbà bó dáhùn bọ́ síbí tó gbà. Ó máa ń rún mí nínú ni pé ṣé ọmọdé yìí ní òbí ṣá? Ṣó ní àgbà nílé ṣá? Ọmọ 35 years, kí ló mì?
Anybody.
Kí ló mì? Kí ló mì tí ẹnìkan ò mì? Ibi tí tiẹ̀ parí dé lẹlòmíì bẹ̀rẹ̀. Ibi tí ìwọ ṣe ògùn dé ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Wà á jókòó sórí ọ̀rọ̀ Lizzy, ó jókòó ní àfi tó bá kú, àfi kó dànù, àfi kó pa ó mú ti fún mi, ó dà ó pa ayé ẹni ẹlẹ́nu ò ní bàjẹ́.
Àmín.
Ó ní àfi tó bá kú, ó mú Ráúlàtù, ó bá gbogbo àwọn èèyàn ṣá. Wàá jókòó sí, wàá ní wàá ṣe 1,000 torí owó tó ń gbà. Kò lè tó yẹn. Kí ló ń tọrọ owó fún? Ó ra acres kọ́ lọ tà náà.
Ó yà mí lẹ́nu.
Ó ra gbogbo ẹ̀kọ́ lọ tà náà. Kí ló ń tọrọ owó fún?
Ó yà mí lẹ́nu.
Ṣùgbọ́n owó olówó náà lọ́kọ̀jọ.
Ó yà mí lẹ́nu.
Èmi dẹ̀ rò pé ti bí máa Germany máa wá gbẹ̀jẹ̀ ni ó gba godmother yẹn nígbà tó yẹ olè ní gbogbo wọn, wọn lè ṣiṣẹ́. Ó jókòó, ọmọ London kó jókòó kó má lè ṣiṣẹ́. Ó jẹ́ àfi tó bá bá tèèyàn jẹ́, owó bá tèèyàn jẹ́ ní ilé ayé ẹ wà fún. Ọmọ London, ọmọ London, wà jókòó, wà ní jẹ́ kí n fàyè 45 minutes, jẹ́ fàyè ẹ̀ pawó for 35 minutes, jẹ́ sáré fàyè ẹ̀ jẹ́ sáré fowó ẹ̀ pa, jẹ́ sáré fowó ẹ̀ pawó, jẹ́ sáré.
Ẹ tiẹ̀ máa ń wò dáadáa.
Mo wá wò báyìí pé ṣé ọmọ leléyìí? Ṣé ọmọ leléyìí? Ṣé ọmọ leléyìí? Mo ìjọ kan mo pè sórí kíní ẹ̀, mo ní mo mọ̀ yẹ́ ẹ̀dá tẹ̀mí àti ìyá ẹ̀ ti jọ ṣiṣẹ́ rí lọ́dọ̀ yìí, pé mi ò wá mọ̀ pé ìyá ẹ̀ ó máa ó jẹ́ ìyá báyìí ni. Èèyàn dáadáa lèèyàn máa ń pè ìyá ẹ̀ gbà yẹn. That was ọ̀rọ̀ tí mo sọ, that was 90s. Ìyá ẹ̀ tó bá ń gbọ́ yín, ọlọ́wọ́ ọwọ́ tó ń sọ̀rọ̀ láti jọ ṣiṣẹ́ rí, ọwọ́ tó ń sọ̀rọ̀ lèmi àti ìyá ẹ̀ ti jọ ṣiṣẹ́ rí. Èèyàn dáadáa lèèyàn máa ń ka àǹtí Bísí, àǹtí Bísí la máa ń pè yẹ ẹ̀. Mi ò wá mọ̀ pé èèyàn ní mọ̀ pé èèyàn burúkú báyìí ni ọmọ tó bí, èèyàn tí ò ní lè control ọmọ tó bí báyìí. Kí ọmọ kan wà nínú ọmọ tó bí, kí ló gbé, kí ló wà nínú ẹ̀ tó gbé mì tí wọn lè control? Ọlọ́mọdé bímọ tó máa kó wa síta bí ọmọ ọjọ́ 8.
Ọjọ́ 8 mi.
Àwọn tó ń bú yìí yìí yìí, tó ń bú yìí yìí, àwọn tó ń bú yìí yìí, ìyẹ́ ò tó wọn, ìyẹ́ ò tó wọn rárá, kò tiẹ̀ ntọ́ níwọ̀n ìyẹ́ ò ní. Àwọn tó ń bú yìí, àwọn tó ń bú yìí, kí ni kí ló wà lè pe ọmọ ìjókòó ìgbà tó jápọ̀ òun ló ń fún lówó? Mo wá wò pé ilé ayé wò lè kí ẹ máa ní ọmọ, o máa bí ọmọ bíi mélòó kan, o máa ní kí gbogbo wọn run. Tí kan bá ti run, gbogbo àwọn tó kù ti run. Ó ti torí gbogbo àwọn tó kù ló ń fòkò èpè ránṣẹ́ sí. Òun jẹ́ kí kan ba ayé àìtì ẹ jẹ́, òun jẹ́ kó ba ayé àwọn ọmọ tó kù jẹ́ torí ìwà ẹ̀ṣẹ̀ ẹ̀. Ah, owó wo ló bá rí, owó wo ló bá fẹ́ máa gbà lọ́wọ́ ẹ̀ nígbà tẹ́ fẹ́ tẹ́ ẹ lè ṣiṣẹ́ tó jẹ́ pé owó lẹ fẹ́ máa gbà, ẹ lè control ọmọ yín. Ó wá délẹ̀ tán sí ẹ ń sáré gújegúje, ó ń da gàlálé àbórí àbí kí ló ń dàbórí, ó ń dàbòjó, ó ń wo ṣojú ẹ lẹ̀, kò lè ṣojú sílẹ̀. Òun ló wá jẹni tó ń bá Tóyìn jókòó sọ̀rọ̀ ló ní court Tóyìn dé gangan ló ń bá jókòó sọ̀rọ̀ tó ní ẹ̀yìn náà ṣiṣẹ́ báyìí. Ah! Ayé gẹ̀yìn, Ọlọ́run nìkan àfi mo tó bá dẹ̀ dé, torí kò lè ṣiṣẹ́, ó bá tún padà sórí kìíní yìí, kì í ṣèpè. Ó tún máa padà ní kò lè ṣiṣẹ́. Ṣé mo pé kọ́ ní èèyàn ti já ìyá ìkà kó tún wá lọ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún á wá tún wá gbòòrò sí ni, á ní kò sí nǹkan, bóun bá máa kú sí ni kóun kú, nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn nìyẹn. Tó bá tún fi sílẹ̀, tí Yorùbá lè sọ pé kó wẹ́ṣá, kọ́ ló ń jẹ́ kó lè padà sí London, kọ́ ló ń jẹ́ kó lè padà sí London. That's the problem. That will be the problem fún ìyá ẹ̀ pàápàá, torí tí wọ́n bá sọ pé kò lè ṣe báwọn ẹbí àwọn ọ̀rẹ́ ìyá ẹ̀ sọ fún náà, wọ́n máa ń wò ó náà pé ah ah, ṣe bó ń lọ ṣọ́ọ̀ṣì, ṣe bó kí ni ó wá fi ọmọ báyìí sílẹ̀ tó ń ṣépè fún ẹ̀?
Tó ń ṣépè fún wọ̀yà.
Ó ń gbádùn ẹ̀ náà, wọ́n ń powó náà. Ẹ̀bí bẹ́ẹ̀ lọ ti rówó tó fi parí ilé Ifọ̀.
Yẹn náà ni yóò fi lè bá sọ̀rọ̀. A máa sọ pé ẹ wá ń bí, ẹ wá ń bí, ṣẹfẹ́ wówó, ṣẹfẹ́ rówó fi parí ilé ibi tó ń ti rówó nìyẹn. Ah, Ọlọ́run má jẹ́ bí mi ò ṣì láyé mi, ọmọ tí ò ní ṣe gbé síta. Ah, ó nìyẹn sì ó délẹ̀ tán. Ẹ ṣe ó ní mi sọ pé wọ́n ní lágbára, wọ́n ṣe oògùn títí títí náà, at the end of the day, ṣé wọ́n mú ni? Ọlọ́run lágbára ju gbogbo ẹ̀dá lọ. Wọ́n ṣe gbogbo ẹ̀ títí tí wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n lọ bí báyìí, wọ́n lọ òun, wọ́n lọ gbá. Ó má Ọlọ́run má jẹ́ kí ṣiṣẹ́ ṣiṣẹ́ bá wa. Wọ́n ní tí ọba máa sọ wà ní ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́lọ́run máa gbélé lọ́wọ́. Òun nìyẹn sìn, ẹ wá sáré kiri. Àwọn tí ò ṣẹ́, tí ò ṣẹ́, Àbíkẹ́, ẹ bá sọ pé wọn àtàbíkẹ́ búra wọn, ẹ búra wọn nìyẹn lórí saga gbogbo fracas nìyẹn tí ó include Esther, everybody. Wọ́n bá fún mi Beauty World o, kò bá búrí. Kí ló ń jẹ́ Lizzy kò ń ta sí wọn tó bá jẹ́ pé òun àti Esther tiẹ̀ jọ ṣe rí, òun àti pọ́sàn bọ́tà jọ ṣe rí, ká tẹ̀ sọ pé àwọn yẹn kò ta sí irú ẹ̀yìn yìí rí. Lizzy ò ta sí rí. Fúnmi Beautiful World ò ta sí rí pé kó gbé kínní kó máa búra wọn, kò ta sí rí. Ó dẹ̀ ní àfi tẹ́ni ẹ bá kú, torí ẹni tẹ wá ń gbèjà ń sìn, òun nìyẹn ń bẹ̀ yẹn, òun nìyẹn, òun jókòó wà nínú ìlú ẹ̀, ó lóun lọ sí Amẹ́ríkà, òun lọ sí kinní kan.
Tẹni bàjẹ́ ó kàn.
So kí lẹ́
Tẹni bàjẹ́ ó kàn náà.
Tẹ́ni bàjẹ́ ò kàn, tẹ́ni bàjẹ́ ò kàn. Ṣé bóun wà nínú ilé ẹ̀, òun ṣóun gbàdúrà pé wàhálà tó rí yẹn kóun ríru ẹ̀ ni ẹni tó rí ẹyọ kan tó ń ké, ẹyọ kan tó ń ké, tó ní òun ò ṣẹ̀wọ̀n o, àwọn ló fi kíní nígbà tí Rosula gbé lọ sí court tó bẹ̀rẹ̀ sí ké, ẹyọ kan lórí yẹn tó ń lè fèsì wàhálà ni Ìyá Gàmbó ṣó lè fèsì? Kò lè fèsì wàhálà, ó kàn ṣàkà lórí Facebook ni. Kò lè rí wàhálà kó fèsì ẹ̀. Ìwọ káyà láyà, ìwọ ṣe bí ẹni pé Ọlọ́run ò lè mú ẹ. London ló wà, gbogbo ìgbà yẹn á máa bú àwọn èèyàn bí ẹni pé London ló wà, kò sẹ́ni tó lè mú ẹ. Nígbà tí Ọlọ́run máa mú ẹ, ẹsẹ̀ kọ́ ló fi rìn lọ síbẹ̀ nísìn, ẹsẹ̀ ló gbé débẹ̀. Pé wọn ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn ló ti dáa jù. Ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn pé ah, má jẹ́ ṣe báyìí. Ó fi ọmọ nísìn ìgbà ọmọ tó bí gan kò kú lójú ráyè tiẹ̀. Ó fi ọmọ tó bí ẹyọ kan tó bílẹ̀, ó wá ṣe, ó parí ayé ẹ̀ sí Naija. Ẹni tó dẹ̀ bí ọkọ tó bímọ fún gan, mi ò rò ká láwọn yẹn wà láyé. Ìyẹn Nọ́sírù àbí kí nìyẹn ń jẹ́? Atẹnujẹ, atẹnujẹ. Ọlọ́run má jẹ́ bí ọmọkùnrin tó jẹ́ pàtẹnujẹ, kò ní wèrè, kò níṣẹ́ ni ló ṣe tún máa lọ bá ẹni tó ń ṣépè fún lórí social media tẹjọ́ ń lọ sí Amẹ́ríkà. Mi ò rò ká nìyẹn tẹ̀ lọ.
Business trip ni.
Èmi ò rò ká nìyẹn níbí, torí pé Ọlọ́run má jẹ́ bí mo rú ẹ̀ kí ọmọ mi kó wà pẹ̀lú ẹni tó ń ṣépè fún lórí social media tó ń dókó kiri. Ó tún ìyẹn tún padà dé, ó dókó ní Nàìjíríà, ó tún padà dé, tún ìjọba lọ sí Amẹ́ríkà. Irú ọmọ wo ni, irú òbí wo ló bí yẹn?
Business trip lọ lọ fún.
Business trip ẹ̀ta ń bí yẹn, ta ló bí yẹn tí ó tó jẹ́ pé ó ti forí ẹ̀gbà pààrọ̀, tó sọ pé òun ò lè rówó mọ́lẹ̀ ayé òun, tó ń tẹ̀lé kiri ẹni tó ti ń bá sùn níbì kan, tó ń ṣépè fún left and right, tó ń pè fún wọn náà. Ò ní fọmọ ẹ padà pé àbó yá wèrè, àbó òsínmi, dandan ni kò kú sórí ọ̀dọ̀ ẹni tó ti ṣépè fún, tó ti parí ẹ̀jẹ̀ ni. I don't know, mi ò get it, mi ò tiẹ̀ get it, torí pé àwọn kan máa ń worship owó ní ayé. I don't know. Wọ́n máa ń worship owó ní ayé. Gbogbo èèyàn máa sọ pé kò ń powó ránṣẹ́ ni, kí owó má pè wọ́n ránṣẹ́. Wèrè làwọn eléyìí, wọ́n owó ń pè wọ́n ránṣẹ́ ni. I don't get it. I don't get it. Máa bímọ ọkùnrin, Ọlọ́run tẹ̀mí jẹ́ bí irú ọkùnrin bẹ́ẹ̀. Ọkùnrin dandan dídí dàdàrà ń dín. Òpònú. Agbófundà. Torí mi ò mọ orí ẹ̀dá tí Ọlọ́run dárú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ torí oyún tẹ̀ ń bí mi, àwọn òbí tó ń bírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú.
Torí o, all right, think about.
Ẹ má bọ̀ náà. Hello, sis.
Ìrọ̀lẹ́ kàrọ̀.
Ṣé wà? Ẹ káàárọ̀.
Ṣé mo wà lórí live?
Ẹ wà bẹ́ẹ̀, ó ń gbọ́ yín.
Yes. Yeah, mo fẹ́ bá ọkọ mummy sọ̀rọ̀.
Ọkọ mummy ń gbọ́ yín. Ọkọ mummy ń gbọ́ yín.
Mummy store. Ẹ Ajálà jẹnu. You know why? Ìwọ ní àwọn tó ń drag mummy. Àbí iṣẹ́ ọwọ́ mummy ló ń drag mummy?
Ó yà mí lẹ́nu kẹ̀.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń drag ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. I mean, evidence pọ̀ káàkiri.
Bó ṣe wà
Tí ìwọ náà mọ̀ fúnra rẹ̀, wọ́n wá lórí platform tiẹ̀, kò kí ń ṣe. Are you for real?
Ó yà mí lẹ́nu.
So ẹ̀rù ti bà ẹ́. Do you know who I know? Ẹ̀rù tí o ti kó yẹn jẹ. Tí ìwọ náà máa ń bú àwọn èèyàn, tó máa láìna àwọn èèyàn tó ló ní.
Òun ní ìyá ń gbẹ́jọ́.
Lọ́wọ́. Ó ti gbàgbé gbogbo yẹn. Ah, ó máa tó kàn ẹ̀. Gbogbo gentility yẹn kò kan ayé torí evidence pọ̀ jaburata. Listen and listen well. Evidence pọ̀ jaburata. Nísìnyí ni wọ́n wá fẹ́ refine rẹ̀. Òjọ́ òjọ́ lákè, kò jọ lóko. Everybody máa jẹ breakfast. Gbogbo nǹkan tá máa jẹ ló yàtọ̀, àsìkò tá máa jẹ ló yàtọ̀. Ìwọ lè sọ bẹ́ẹ̀ pé kí wọ́n rí pé tíṣẹ́ owó ẹ̀ bá dé lójú ṣe bí mọ́níjà lọ bẹ̀, ìwọ ṣe lọ sí Àbújá. Ó ti mọ̀ pé ò ní padà bọ̀ láyé. Ìwọ ní kíní títí o nísìnyí ló máa sọ pé kíní títí o ń ṣe fún bullying. O ò lè fọwọ́ pa nǹkan tó ti wà ńlẹ̀ rẹ̀ mà. Ó máa jìyà ẹ̀ṣẹ̀ ẹ̀. Ìdárí ìjẹ́ ẹ̀ṣẹ̀ wà bọ́ tó máa jìyà ẹ̀ṣẹ̀ wà nínú ìwé mímọ́ náà. Irọ́ ló pa. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ti ọmọdé yìí rè, wọ́n wá sọ pé bọ́lọ̀ ń ṣe kẹ́ mummy tó. Really, Ọlọ́run kẹ́ nínú owó olówó, etí ẹ̀ di owó olówó ló gbé. Nígbà yẹn máa fi gbogbo ẹ̀wọ̀n mú wò pé ṣé owó monetization náà ló tó ilé. Àṣọwò màmá ló fi ń dọ́gbọ́n dẹ́ mọ́. Òun gba $20,000 lé, òun gba 30. Ìyá yẹn náà máa jẹun pátá bí tó wà táwọn ọmọ ẹ̀ máa kígbe pé ha, ó dẹ̀ ti block wọn. Máa wò pé hí, ayé àwọn owó àwọn ló ń ṣe rádaràda báyìí. Ìwọ ní bọ́lọ̀ ṣe kẹ́, ó ṣe kẹ́ mummy tó, Ọlọ́run kẹ́ níbo? Owó olówó ó lè ṣé rí. Wọ́n máa ń sọ kinní kan, ó tó Yorùbá máa ń pòwe kiri gan o, sister mi. Ẹni kí n jẹ́ kẹ́ wò, wọ́n máa ní pé ẹ tó bá dọ́pọ̀ á jalè, á jí nǹkan, á ṣe kinní kan. Ó tọ́ ni o. Ó ń parọ́, mummy ń parọ́, ó ń dóko, ó ń jalè, ó kó gbogbo ẹ̀ pọ̀. Àwọn Yorùbá rí òwe yẹn pa o. Wọ́n wá ní bọ́lọ̀ ń ṣe kẹ́ mummy tó, ajálà jẹnu ẹ̀ kẹ́ mummy lórí owó olówó. Ṣé tí ń dùn ẹ̀ ni ipọn ló gbé owó olówó sá lọ? Ṣe rí, instinct mi ò kí ń parọ́ tán. And you know why? Ṣe rí, nígbà tán ni wọ́n mú ya yẹn fáwọn ọlọ́mọdé ilé, ó lè jẹ́ òun ló tàfà fún ó ya control room. Nígbà tó owó yẹn ti bọ́ sí lọ́wọ́, ó wò pé kò ń gbé ṣé mo pé ó ti wò pé kò ní lè já síta, bóyá owó ìjọba ni. Ó ti wò pé kò ní lè já síta, tóun bá gbé àgbétán ni òun gbé for life nìyẹn. Òun ló ṣe ń kó àwọn gbòdògbòdò free káàkiri pé wọn kò lè já síta. Ó wá tàfà fún ìyá yẹn tán, wọ́n gbé lọ síbi tó lè, because ta ló mọ̀ pé transaction wà láàrin wọn?
Àwa gan mọ̀.
Kò yé yín. Òun àbí ìyá control wọn náà jọ parí iṣẹ́ yẹn náà, fẹjọ́ ẹ̀sùn EFCC. Wọ́n wá túnjẹ wọn rí pé ó mú owó síbi kù náà ṣe gbé ìyà. Ó ti wá wò pé àlọ́ rámirámi nìyẹn, tó bá jáde kò ní lè sọ. Àsọ ni má fọhùn ní ti pẹ́pẹ́ yàgbáwọ̀ náà ṣe máa ń sọ pé òun ti parí iṣẹ́ yẹn, kò ní lè já síta. Wo mummy, gbogbo owó yẹn lẹ máa pọ̀. Ìwọ ni wọ́n ń drag màmá. Àbórí ẹ̀ yìí, wọ́n ń drag tani? Àbí iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń drag?
Ó yà mí lẹ́nu.
Má tún jẹ́ gbọ́ bẹ́ẹ̀ mọ́ mummy toy. Má jẹ́ kí n gbọ́ lẹ́nu ẹ̀ pé wọ́n drag mummy.
Mommy's toy.
Iṣẹ́ ọwọ́ mummy ló drag mummy síbi tí mummy wà lọ́wọ́lọ́wọ́ yìí.
Mummy.
All we are asking for justice for Ìyá Ìbejì Folúṣọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi tara ṣàṣàṣàṣà, ẹ lọ sí UBA, ẹ bá mi fi nǹkan síbẹ̀. This is when we need every one of us. Tàbá mọ̀ pé I love Àbíkẹ́.
Bó ṣe wà nìyẹn.
I love, yeah, I love Àbíkẹ́. Láì ṣe tẹnu, ẹ jọ̀ọ́, ẹ bá wa tọwọ́ bá kù lágbára Ọlọ́run. Àpò ṣáṣámúra ò kì í gbẹ, àpò wa gbogbo wọn ò ní gbẹ lórúkọ Jésù.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, níbi tá a ti mú a máa mọ̀, ṣùgbọ́n kò ní tán bẹ̀ lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọwọ́ bá kù. Ẹ nínà tọkọ, ẹ nínà pọ̀tọ́kẹ, torí gbogbo wa ní fi eléyìí gbà ó lágbára Ọlọ́run. By this time next year, tá a máa fi celebrate Àbíkẹ́ ní May, títí dìgbà yìí a máa yọ̀ ní gbogbo wo ní mọ̀ bànújẹ́.
Àṣẹ o.
Ẹrù ẹlẹ́rù wà ní di títí wa.
Àṣẹ.
À ń try láti pa àwọn Folúkẹ́, à ń try láti fi ẹ̀rín sí wọn lẹ́nu. Àmọ́ pé kò lè jí nǹkan tí Sàtánì ti ṣe, but à ń try láti fi ẹ̀rín sí wọn lẹ́nu in one way or the other. Lágbára Ọlọ́run, ẹ̀rín ta fi sí wọn lẹ́nu, ìbànújẹ́ ò wà ní jẹ́ títí wa o. À ń try láti nu omijé wọn nù.
Ìbànújẹ́ ò ní jẹ́ tí àwa náà wà ní sunkún lórí ọmọ, à ní gbọ́ ọmọ gbìn lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run nínú wa, Ọlọ́run á dá wa lóhùn. Àsìkò tọ́lọ́run máa dá wa lóhùn rè lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́wọ́ bá kù. Ọ̀rọ̀ púpọ̀ ò kágbọ́n àbáná ṣe máa mú ọmọ Yorùbá sọ bọ̀. Ìwọ̀nba tá bá ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá wa tọwọ́ bá kù. Go for me, ẹ jọ̀ọ́, ẹ sáré lọ, ẹ lọ bá wa fi sí. Ẹ lọ sí UBA, ẹ bá wa fi kókó sí. That's all I have to say for now. Thank you so much, giving me the chance.
You're welcome. Thank You're welcome. Bye bye. Hello, sir.
Lórí padà.
Yes, sir.
Ṣẹ́rá wa tí a jẹ̀bi lórí Facebook yìí.
Yes, sir.
Mo máa sọ fún kálukú pé kọ́lọ́mọ sọ fọ́mọ ẹ̀. Kó kálukú sọ fúnra wọn. Bẹ́ẹ̀ ni igbó ọ̀dájú ló kálukú wà báyìí. Enough is enough. I'm not lying to you. Ọ̀pẹ báwa mo sọ̀rọ̀ kan last week, ọmọ yẹn pé màá pàjáde pé mi kí jọ́ka ló máa pàjáde fún mi.
Kò lẹ́kọ̀ọ́ ni, ẹ má dá lóhùn. Kò lẹ́kọ̀ọ́ ni.
Gbogbo tó ṣẹlẹ̀ sí gbogbo láyé ló kálukú wá yìí, ẹ jẹ́ máa ń ṣe tọrọ. Kó tó di kó wọn àti Lísẹ̀ máa jà yẹn, mo pè é, mo ní kó lọ bá Adébísí inú ilé ẹ̀. Pé bó ṣe dá kó wà ní wòwò lábì, kọ́ Adébísí lọ́wọ́ wòwò lábì, kó ṣàdúrà pé ẹlẹ́dàá Adébísí kan fìyà jẹ. Ẹ̀jẹ̀ kó ẹ̀jíjẹ náà jẹ kò lè bá lọ tọrọ mi lè lọ pa Adébísí ló bí. Wọ́n mi, mo ní má ṣe lé mi lé tó. That's why pé if I close to you, if I moving around, màá lọ táwọn tó lẹ́gbẹ̀ẹ́ mi náà tó lè kórè bá mi, tó lè kó burúkú náà bá mi, bá mi wò. Mo fi tó lọ ọmọ yìí gbà yẹn. Ègbé instead of that, bẹ́ẹ̀ ló ń sọ̀rọ̀ ara apá pé Lizzy èmi máa bọ́mọ̀ lọ́wọ́ ni. Ọlọ́run mi ò rí Lizzy rí. For me to call Lizzy pé Lizzy, ṣé àdàbí tó ṣe sóòótọ́ ni? Mo fi nípa I'm not lying to you. Ìrírí ayé là ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Ìrírí ayé lọ̀rọ̀ tí wọ́n bá wọ́n ń sọ yìí. Pé sóòótọ́ lọ̀dàbí tó ń ṣe. Ó ní bàbá mi, ẹ má worry. Torí ẹ wá wo èèyàn tó ti gbé gbẹtugbẹtu. Gbogbo èèyàn tó ti gbàgbọ́ ṣàfọ̀ṣẹ́. Àtẹ̀tẹ̀ tó ti lo èpè fáwọn ọmọ yìí. Mo fi ní kó kálukú wo. Tí n bá ní mi ò lẹ́ gan kankan jẹ mọ́ láyé mi máa fi wọlé sùn. Ọ̀rọ̀ tí mo ti fẹ́ tí mi gbọ́ ní sẹ́ẹ̀. Àwọn tó ń wáyé ni wọ́n lè táti bàjẹ́ ọkọ̀ ti jẹ́ ìrántí ìrántí wọn ti bàjẹ́ ọlá. Ẹ̀rọ ẹ̀ lọ́mọ yìí. Wo wọ́n ní pátápátá náà fojú kùngbàkùngbà làdé tẹ̀ ojú àwọn kọ́tà ìjà lólẹ̀. Ó sì máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n kò lè bá wọn pọ̀ pàtàkì ẹ̀. Wọ́n ti fọ́ ọkọ̀ sẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ sílẹ̀ sẹ́wọ̀n ni.
Bẹ́ẹ̀ni.
Fún ọ̀rọ̀ àwọn sẹ̀lẹ̀ ojú àpàṣọ jí náà máa jókòó, a máa wò ó rẹ̀ ọ̀pọ̀ ọmọdé tó rán ọmọ lọ sẹ́wọ̀n. Tó ti bá káyà sọ jíjẹ́ tó yìnbọn náà. Do you think Sọjí can get a good job of his own professional?
Láíláí. Láíláí.
Àkẹ́sì ẹ̀mọ́ ìyá yìí náà bàjẹ́ nìyẹn náà, ó fara kọ́, ó dẹ̀ ti yá ẹ̀. Ìṣẹ́jú lọ́nà àwọn tó bá wá kù tó bá wọ̀n kọ́ lọ́ọ́ fi ọlọ́ọ̀ kọ́ lọ́ọ́ rí pa. If not so, mo fi pẹ́pẹ́ pé igbó ọ̀dájú la àṣàgbọ́ keep on do your best ẹyẹ ẹ̀fọ́ ẹ̀. Tó lọ burúkú enterprise tó ń kó orí burúkú fún ọ yẹn tó bá bí ọmọ tó mọ̀ gbẹ ìbímọ tó lẹ́bi tó lára. Kò ní máa dúkú lórí Facebook náà, kí ló wá? Ẹbí tó bá yẹ ti dúdùnú ló ń bá yẹ ọlọ́mọ jẹ́. Wọ́n gbangba àṣà níta àṣà náà gbà tó ta tẹ̀ láàbọ̀ kẹ́ni bọ̀dù wọn mọ́ aṣọ́lẹ̀. Táìmù yìí wọ́n máa gba ìdájọ́ wọn. They are just suffering and smiling. Máa bẹ́tù ẹ̀ lọ.
Bó ṣe wà nìyẹn. Ẹ ṣé bàbá. Suffering and smiling ní ọ̀rọ̀ wọn gbà. Ẹ jẹ́ kí n máa lọ.